Ohun tí mo sọ bí wòlíì Ọlọ́run. Agbára tó ṣe adé orí lọ lórí rẹ, agbára yẹn wọnú ìgbèkùn bẹ́ẹ̀. Make sure pé o share program yìí, o dẹ̀ ń type àmì báyìí. Invite èèyàn láàrin ìṣẹ́jú 5 yẹn, fẹ́ gbàdúrà fún àwọn èèyàn. Májẹ̀mú tó ní ó dìgbà tó o bá bímọ sílé ọkọ mẹ́rin márùn-ún kó tó ní ayọ̀, májẹ̀mú yẹn yẹ̀ lórí rẹ bẹ́ẹ̀. Èpè abiyamọ tó jà á tí kò jẹ́ kó ní ayọ̀ níbùdókọ̀, èpè yẹn kó fi ayé rẹ lẹ̀ bẹ́ẹ̀. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ogun àbáláyé tí wọ́n fi ń jẹ́ kí àwọn ọmọkùnrin ní ìyàwó rere nílé nílé tá a ti bí ọ, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ yẹn já bẹ́ẹ̀. Kọ́ nínú ọdún yìí, a máa bá ọ sílé o. Nínú ọdún yìí, a máa bá ọ kú ọmọ. Nínú ọdún yìí, a máa bá ẹ ṣohun ayọ̀ dáadáa. Nínú ọdún yìí, mi ò fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ nínú ọdún yìí nínú yìí. Ohun tí mo sọ bí ìwọ́de Ọlọ́run ni pé a máa bá ọ kú ọmọ, a máa bá ọ sílé. Marriage ayọ̀ gbẹ́rẹ́rẹ́, ìgbéyàwó ayọ̀, ẹ̀mí mímọ́ máa fi ọ sínú rẹ̀. Ìgbéyàwó tí kò fi ọkàn ẹ balẹ̀, tó jẹ́ kó máa sunkún, tó yẹ kó máa ronú, ẹ̀mí mímọ́ dá síbẹ̀. Ọwọ́ agbára ó dá síbẹ̀. Ọwọ́ àánú ó yẹ kó bà lé ìgbéyàwó rẹ. Ọwọ́ ìtúsílẹ̀ ó wọnú ìgbéyàwó rẹ lọ. Ègbé jáde níbẹ̀, èpè jáde níbẹ̀, ìfàsẹ́yìn ó jáde níbẹ̀. Gbogbo májẹ̀mú ègún àti èpè níbùjókòó rẹ, ẹ̀mí mímọ́ ó yá ti jáde. Ọwọ́ iná, ọwọ́ agbára, ọwọ́ ìtúsílẹ̀ ó yá. Èpè àti ègún níbùjókòó rẹ, ó yá, ọwọ́ ìtúsílẹ̀ wọbẹ̀. Ó máa ní ìtúsílẹ̀, ó máa ní ayọ̀. Ọkọ ẹ tó ń lé ẹ sàásàá, ọkọ rẹ tó jọ lójú yẹn, ẹ̀mí mímọ́ ra ẹwà padà sójú ẹ. Arábìnrin kan wò mí báyìí, òun wò mí báyìí, òun wò mí báyìí. Arábìnrin kan wò mí báyìí, arábìnrin kan wò mí báyìí, òun wò mí báyìí. Ohun tí mo gbọ́ sí etí mi ni pé wọ́n ti fi aṣọ òkùnkùn bo ẹwà rẹ mọ́lẹ̀. Torí ẹ̀ ló jẹ́ pé anytime tọkọ ẹ bá ti wù ẹ́, o máa ń rùn sí bí ìgbẹ́. Akàdédé máa dislike ẹ, a máa wùwà, a kàn máa ṣe bó ṣe wù sí ọ. Ọwọ́ àti aṣọ tó dé ayé rẹ tá a fi bojú rẹ, tí kò jẹ́ kí olóore àti ọkọ rẹ rí ọ, tí kò jẹ́ kí ẹwà rẹ ṣò, tí kò jẹ́ kí ẹwà rẹ hàn sí ọkọ rẹ, ọwọ́ yẹn àti aṣọ yẹn, iná jọrọ bẹ́ẹ̀. Má gbàgbé share program yìí, ó máa bá àánú pàdé. Ọ̀sẹ̀ tó ń bọ̀, a tún máa pàdé lórúkọ tí Bàbá, tí Ọmọ, tí Ẹ̀mí Mímọ́. Ó máa rí ayọ̀ lò, ó máa rí ayọ̀ lò. Àìsàn ò ní ṣe ẹ́ o, ò ní dààmú, ò ní sunkún. Májẹ̀mú ẹkún lórí rẹ àyípadà aṣọ́di ayọ̀. Agbára tó lòun ò nígbà kó o ní ibùjókòó, agbára yẹn wọnú ìgbèkùn. Àánú máa jẹ́ tiẹ̀. Ó ṣí Ọlọ́run Jésù.